Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Alhamdulillahi rabbil alamin. Arrahman arrahim. Maliki yawmiddin. اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم، آمين.
آمين.
مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان، مرحبا بك يا رمضان.
شهر الرضا ونعيم، شهر رمضان.
Bàbá wa lọ́la wa bá lù lọ́rin ṣéwù.
شيخ شيخ.
Wallahu ya'simuka
من الناس.
لا تخاف دركا ولا تخشى
ولا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
Akí bàbá wa lọ́la wa bá lù lọ́rin pé wọ́n kú òǹgbẹ, wọ́n kú òǹgbẹ. Ọlọ́run ló mọ iye sàárà tí bàbá wọn ó tún ṣe nísì. Ọlọ́run ló mọ iye àwọn mẹ̀kúnnù tí bàbá wọn ó ti fún lóúnjẹ nísì tí wọ́n wá ní ànáǹsì pé ọba ló ní ń fún yín. Bàbá ọba àlọ́rin a máa ta ọrẹ pẹ̀lú ọwọ́ ọ̀tún tọ́wọ́ òsì òsì nímọ̀. Kọ́dẹ̀ èmi tí mo jókòó yìí, wọ́n rán mi ń sẹ́pẹ̀ lọ fáwọn èèyàn nìkan. Ọlọ́mọsá jẹ́ mi bàbá ọba lórí òkú.
آمين.
Pẹ̀lú àlàáfíà ara.
آمين.
Ọlọ́mọdàm bàbá ọlọ́lá ọba lọ́rin.
آمين.
Àti gbogbo bangbọ́lá wọn.
اللهم آمين.
Bàbá ìmọ̀mú àgbà, president gbogbo àfa ní Kwara State nù, president gbogbo àfa, ọlọ́mọba pẹ̀lú yín.
آمين.
Bàbá mọ́mọ́lé, ọlọ́mọba pẹ̀lú yín.
آمين.
Ẹkún gbẹ. Bàbá wa Imam Gambari, ọlọ́mọba pẹ̀lú yín, ẹkún gbẹ. Bàbá wa Janasi, bàbá wa afa Rabbana, akin ẹkún gbẹ. Àti gbogbo àwọn àlùfáà kọ̀ọ̀kan táyé yìí ọgbà wa ká máa dá kọ wọn. Ọlọ́run bá wa kẹ́ bàbá wa Sheikh Tajul Adabi.
تعالى.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Alhaji Àgbà.
الله تعالى.
Ọlọ́run bá kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Lágége.
رحمه الله تعالى.
Ọlọ́run bá kẹ́ bàbá wa Lágbàjì.
رحمه الله.
Àwọn òkú ẹnì kọ̀ọ̀kan àwa náà, àwọn tí ń bẹ lẹ́ńkùnlé, àwọn tá a mọ bí a sin wọ́n sí mọ́, àwọn tí ń bẹ nítẹ́, àwọn tí wọ́n tún hú egun ẹlòmíì sẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n tún fẹ́ ẹlòmíì bọ̀bẹ̀. Afẹ́ wa Islam, afẹ́ wa Islam, ẹ sálámù sílẹ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ohun àfàlẹ́ gbọ́n o, Asheikh Ibrahim Hanbali, Al-Imamu Goniya apana ọ̀kásẹ̀gì ẹwà Islam. Ohun àfàlẹ́ gbọ́n àfà, ọlọ́run jà wọn rí yín dáadáa.
آمين.
Àfà ẹwà Islam, àṣẹ asán láyé.
Asán láyé.
Gbogbo yòówù tó ọmọ adámọ̀ lè ní ń padà bọ̀ wá bọ́ lọ́wọ́ ẹ̀.
Bátìlì.
Ọlá ló ní ni yọ bọ́ lọ́wọ́ rẹ̀, ipò ló ní ni yọ bọ́ lọ́wọ́ rẹ̀, owó ló ní ni owó jù ú lẹ̀, ọgbọ́n ọlọmọye elétò ọkọ owó jù ú lẹ̀. La ilaha illallah. Àṣẹ kò sí tí ó ṣẹ́kù tọ́tayọ ẹ̀sìn Ọlọ́run àtọlọ́run àtiwà tẹ́ bá wù.
الناس في غفلة.
Gbogbo èèyàn ní bẹ́ẹ̀ nínú gbàgbé.
والموت ينقذهم.
Ikú ní ta wọ́n jí.
وما يفيقون حتى ينفد العمر.
Ike ewu ẹ̀yìn wò. Kọ̀tán. Afa níbẹ̀ ni wọn ò ní tají o títí gbogbo yìí tán yányán. Òjijì lọ́lá bọ́ lọ́wọ́ ọlọ́lá, òjijì lówó tán lọ́wọ́ olówó, òjijì nípò bọ́ lọ́wọ́ onípò, onípò mi ọlọ́wọ́ àtúnṣàdánwò fóun, ipò ń bọ́ lọ́wọ́ ẹ̀dí ẹlòmíì ọ̀bọ̀ bẹ́ẹ̀ yọmọ wa wo wọ́n ti ń ṣe pẹ̀lú òun jọ́sí, yọmọ wa wo wọn wà ní ṣe bẹ́ẹ̀ fóun mọ́.
يشيعون أهاليهم بجمعهم.
Gbogbo wọn wọ́n dà tẹ̀lé yáyá. Yusayyiruna ahlihim bijamuhim. Gbogbo àwọn ará ilé ọ̀tẹ̀lé, ọ̀rẹ́ ọ̀tẹ̀lé, wọn pe náà à ń gbé lọ náà ni à ń gbé mọ́tò ti Basiru dà wọn ni náà ni mọ́tò ti Lukuda, mọ́tò ti Buhari. Ó la ilaha illallah.
وينظرون
Ila ma fihi qad kubiru.
وينظرون إلى
Ma fihi qad kubiru. Afa Àwọn tí ń gbẹ́ sàárè wọn máa pín bọ́lá ẹ gbẹ́ síbẹ̀ wọn. Sàárè ìyá alárònú ńbẹ̀ ni, ńbẹ̀ ni ní gidi ti hù. Ee o, sàárè tí bàbá okòónú. La ilaha illallah.
ويرجعون إلى
Gbogbo àwọn tí wọ́n ti lọ bẹ́ẹ̀ tí Ramadana yóò bá wọn,
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn tí Ramadana yóò sojú wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
أنهم ما رأوا شيئا.
Ọ̀sán àná, àárọ̀ àná ni wọ́n ń gbọ́ wọn míì lọ tẹ́.
Ni wọ́n kó wọn lọ.
Bẹ́ẹ̀ ni tí Ramadana tó ní òde bá wọn.
Kọ́dà àwọn kan tó ń bá wọn bá mẹ́ nísìn.
Allahu Akbar.
Àwọn jẹ sàárè nísìn.
Ọba yọ́nú sí wọn.
Àṣẹ wọn ò ní sínú. Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo wọn.
آمين.
Gbogbo àwọn tó bá láyé akíra wa pé a kú eríire o. Ọlọ́run má ṣe lọ́kàn tó kùtà àgbà ní. Ọlọ́run kó wá fún wa lálàáfíà ara tààrà tá a fi gbà àtàsìkí. Dákun Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa.
Àánú la rí gbà. Àánú la rí gbà.
Àánú wọ Ọlọ́run là ń rí gbà, kì í ṣe pa ní nǹkan kan, ó wù ọ́ bẹ́ẹ̀ ni. Dákun má kájú àánú rẹ kúrò lára wa. Ọlá la ilaha illallah.
Àmín.
Akí gbogbo àwọn tí wọ́n fún wa ní ẹ̀bùn lórí ètò Ashabul Janna Humul Faizun ní Diamond 88.7 tá a wà yìí. Ọlọ́mọsàbà wa ṣe dáadáa fún wọn. Bàbá Fiolú, olórí oko bíbá yìí nìyẹn, olórí oko Diamond FM nìyẹn. Bàbá, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
آمين.
GM wa àti bàbá wa HOD marketing, Ọlọ́run ò ní dá ọ̀rọ̀ yín rú.
آمين.
Aṣàdúrà báyìí fún Aláàjì wa Táyé jí wá ilépo, Ọlọ́run má pa yín lẹ́kún.
آمين.
Alájà wa Èrèọlá Petroleum, àwọn náà kó Kùránù wá, wọ́n ní mọ́ fún àwọn èèyàn. Wọ́n ní iye ìbéèrè tí n bá béèrè kí n sì mọ́ fáwọn èèyàn lálẹ́ Kùránì. Ah, dákun Ọlọ́run, wọ́n tún wá ní tó bá tán kó tó ní bá ti ń di pé ó fẹ́ tán kí n tó pe àwọn tó kó mi wá.
Àwa tá à ń ṣe náà wọ́n yà fi tiwa náà ránṣẹ́.
Alájà wa Èrèọlá.
Láti kó kalẹ̀ wọ́n sì ń wù mí.
Alájà wa Èrèọlá, àfa àwọn ẹwà sáàmù ní tó ẹ fi Kùránì tiwa náà ránṣẹ́ o.
Tọ́.
Torí àmọ́ náà lè tẹ́ kọ́kọ́ gbé fún mi yìí, àmọ́ tiwa ẹ wà pé tiyín ni tààfẹ́ wà sílámù
Gbogbo ẹ̀yin tẹ́ bá tí wọ́n á ń jẹ náà fáwọn oníbèrè, àwa tá à ń béèrè náà máa há fáwọn náà.
ẹ máa fún wọn o, ẹ dákun o. Àfa wa ẹwà Islam, Ó yẹ ká dúpẹ́ fún wọn púpọ̀.
Ọlọ́wọ́ pẹ̀lú.
Bàbá wa Sunday Adélọ́dún, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Wọ́n ṣe, wọ́n ṣe.
Àmín.
Akí wọn kú ọdún.
Akíyín kú ọdún tá a wà níbẹ̀ yìí.
Ramadan, àmì ọ̀kárí ẹ̀.
Gbogbo ẹ̀yin tá à ń dákọ̀ ní akíyín o. Ambassador Tajudeen Ọ̀lẹ́sìn, èèyàn rẹ̀, Ọlọ́run ò ní dọ̀tí yín, kò ní pa yín lẹ́kún.
Kó pàdé
Tẹ́ ń bá ń fẹ́ Ọlọ́run máa ṣe. Ẹ kú pàdé Ramadan, ẹ pàdé ẹ̀, òun náà pàdé wa. Dákun Ọlọ́run, àwa ni ojú ajuwọ́ sí pé ó tún dẹ̀ mí.
Àmín.
Má jẹ́ ojuwọ́ sí wa o.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Báyìí ni mo kí alájà Halima Adélọ́dún Buhari Ajikobi, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ ní ṣáájú arúgbó yín lọ.
Akí àwọn náà kú Ramadana.
Àmín.
Akẹ́yìn náà kú Ramadan. Ẹ kì í ṣe tẹ́ ń kí wọn.
A sì tún kí wọn pé kú múra tẹ́ máa lọ tẹ́ máa bọ̀.
Talẹ̀ ń kí?
Ìyá wa dé lọ́dún ni.
Ah, èyí tí ń ti jẹ́.
Tọ̀ ká má ba yín kí wọn.
Ẹ máa
Ẹ̀ ṣé ká má bàa béèrè òróró.
Sallallahu alayhi wa sallam. Ọlọ́run mọ́tà bá ṣe aráfàlàjà wà Halima
Èmi ti béèrè léyìí.
Ọ̀dà la ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún alẹ́ mú la dákọ̀ o. Aha, Alhaji wa Abdulrasheed trader dealer, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
AYG glass, lágbára Ọlọ́run ọjà yín ò ní dojú dé. Àti gbogbo ẹni tó tún fẹ́ fún wa tí ń bẹ lọ́kàn rẹ̀ pé èmi náà sì fẹ́ fún wọn kí wọ́n fáwọn èèyàn báyìí. Alhaji wa Shuaibu Olóyin Lájíkòbí, èèyàn dáadáa, lágbára Ọlọ́run ntẹ́ máa ná tẹ́tù máa fi ṣe tọ́lọ́run bẹ́ẹ̀ ti ń ṣe, Ọlọ́run ò ní fi wọ́n yín.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Afáwẹ̀ wa Islam, fatwatuna al-yawmi tadullu ala ma yahillu wa ma la yahillu fi Ramadan.
Ọlọ́run pẹ̀lú. Allah.
Ọ̀rọ̀ wa lónìí yóò máa dá lórí kí ló tọ́, kí sì ní ọ̀tọ̀ nínú oṣù Ramadana.
Òun la bẹ̀rẹ̀ yìí.
Òun la bẹ̀rẹ̀ yìí.
Ó tún wá ṣe déédéé Àlàmísì òun náà ni.
Alamisi náà tún, ah, Ọlọ́run adúpẹ́ o, Ọlọ́run adúpẹ́ o. Allahumma ja'alna mimman sama shahra kullah. Ọlọ́run abiọ́ ni ṣe wá lè nínú ṣe wá fún àwọn tó ṣe pé wọ́n gba àwẹ̀ yìí tán yányán tí ò ní ṣẹ́kù.
Àmín.
Dákun Ọlọ́run. Wafikna liqtinamil khayrati fi hadhihi al-ayyamil mubaraka. Ọlọ́run dákun wá fún wa níyọ̀dá kó ṣe pé gbogbo dáadáa téèyàn máa ń ṣe nínú Ramadana yìí, akéde àlẹ́ ayélujára ayélujára ni, ake Kùránì ni, a ṣe gbogbo téèyàn máa ṣe ń bẹ̀, oore láṣẹ ni. Ọlọ́run dákun mọ́sà fún wa ṣe Ọlọ́run. Àtọ̀rẹ́ ni mọ́sà fún wa ṣe Ọlọ́run. Qala Anas bunu Malik radiyallahu anhu. Anas ọmọ Maliki, Ọlọ́run bá yọ́nú sí, òun ló sọ báyìí, ó ní ani nabiyyi sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ tó ń fẹ́ sọ yìí, òun gbà lọ́dọ̀ ànábì ni o. Man hadara majlis al-ilmi fi Ramadana, ẹni tó ṣe pé ó débi ìjókòó mímọ́ nínú Ramadana, ó débi ó lọ tafsiri, Ọlọ bí wọ́n ti ń ṣe wáàsí alẹ́.
Ọlọ wá sí alẹ́.
Gbogbo ẹ̀ ní sà ń lọ.
Ọlọ tafsiri àárọ̀.
Ọlọ tààrọ̀ nílé lọ́dọ̀ bàbá ọba lọ́rin, lọ́dọ̀ bàbá ìmáàmù àgbànú ni.
Ilé ọba. Ọlọ Gàmbàrí.
Ọlọ Gàmbàrí, gbogbo ẹ̀ ní sà ń lọ gbogbo ẹ̀. Ẹni ọba ṣe bẹ́ẹ̀, a kataballahu ta'ala lahu bi kulli qadamin ibadata sana.
Allahu, àbọ̀lọ tafsiri ìrọ̀lẹ́ lọ́dọ̀.
Abọ́lọ̀ tafsiri ìrọ̀lẹ́ lọ́dọ̀ bàbá wa Alhaji àgbà ní mà sí gbá. Ẹ wo tí ń lọ gbogbo ẹ kí báwọn tí èsì pé lọ sí é nǹkan lọ sọmọ káwọn kan bẹ wọn pa àwọn lọ́wọ́ àṣẹ alẹ́, wọn wà ọ̀rọ̀ àdúró bíi tí ò sí iná.
Bẹ́ẹ̀ni. Èyí ṣe kí wọ́n Àwọn eléyìí ò ní rí náà ní Kùránì.
Àwọn àtòbìnrin ni. Wọ́n gbé kúrò lọ tẹ́tẹ́lẹ̀. Ẹ bá ní ẹ̀dá gbogbo ẹ̀yìn àdúgbò ànábẹ́ yìí wọ́n sọ wọn sálọ láàlúwà kọ́dà wọn ò ní yòókù kankan bí wọ́n wà ní.
Àwọn ọ̀rá yìí yìí hùn.
Àwọn míín sì gbé mọ́tò wá, òun àtàlè. Ìyàwó rẹ̀ kò gbéyàwó ẹ̀ wá o.
Ibo ló ti á tún he
Ó gbé àlè sínú ọkọ̀, wọ́n wá ga ẹsẹ̀ báyìí sórí dashboard tẹ́ ẹ fi pariwo àṣì.
Àjẹ wá sí kí wọ́n lọ, wọ́n lọ wá sí.
Yàwó arajà alẹ́ yànnà ilé wọn. Ẹ pa gbogbo ẹ̀ tí Ramadana dé, ẹjọ́ ka kó ńlẹ̀, ẹjọ́ ka kó lára yín.
Wọ́n sì fọ̀kadà hàn mọ́ títí inú àwẹ̀.
Kì í ṣe kó o sì máa fọ̀kadà ṣe ráìdà.
Dákun, mọ́ para rẹ̀.
Má para rẹ̀, dákun má para rẹ̀. Jáwọn tó bí ọ jèrè rẹ̀, jáwọn tí wọn náà bí ó rèrè rẹ̀ jẹ, kí wọn náà jèrè wọn. Ẹ dákun, ìkìlọ̀ ní já sí ni. Ẹni bá lọ bí jòkó mímọ́ kataba Allahu ta'ala lahu bi kulli qadamin ibadata sana.
Allah.
Ọlọ́run ní bí ti ń lọ ní ẹsẹ̀ kọ̀ọ̀kan tí ń gbé ní, èmi Ọlọ́run ọ̀ wá fi kọ ẹ ó pé ó sin èmi Ọlọ́run lọ́dún kan, ó tún sìn mí lọ́dún kan, ó tún sìn ẹ̀rí díndín ọdún kan tó èmi Ọlọ́run ti ṣe ìrìnjọ́ kan tí ń rìn lọ́run.
Ntọ́fà náà ní kó orí Ọlọ́run ọba pọ̀.
Orí Ọlọ́run pọ̀ ni, orí Ọlọ́run pọ̀ ni àfa. Wa yakunu ma'i tahta al-arsh, yóò sì máa bẹ pẹ̀lú mi lábẹ́ àlẹ́ àràṣì.
Allahu akbar.
Wa man dawama ala al-jama'a fi Ramadana, ẹni bá wá dúnní mọ́ kò mísì irun kankan pẹ̀lú jama.
Wọ́n jọ kásùbà.
Wọ́n jọ kásùbà, wọ́n jọ káyìlá, wọ́n jọ kálẹ̀ àṣírí, wọ́n jọ kí magrebi, wọ́n jọ kí ìṣáyì.
Àtúnbà wọn ká sámú.
Yóò tún wá bá wọn kásámú jama náà. Ẹni ọba dúnní mọ́ bẹ́ẹ̀, ah, la ilaha illa, ẹni ọba fi gbogbo ẹ̀rọ lọ́rùn ọlọ́mọṣẹ́ dáadáa fún tọ̀hún. A'ta Allahu ta'ala bi kulli rak'atin madinat.
La ilaha illallah. Ẹ òṣùwọ̀n Ọlọ́run jálè sí.
Ọlọ́run jẹ́ lè ṣe é. Ọlọ́run lémi Ọlọ́run wọ́n wàá tarọ́ rẹ pẹ̀lú pé bí n ti ń lọ ní rákà kọ̀ọ̀kan tí ń kí ni ń wà pé wọ́n máa fi kọ́ odidi ìlú kan fún un.
La ilaha illallah. Ntọ́ àfi múra nú àwẹ̀ yìí náà.
Nta fi múra nú àwẹ̀ inú àfẹ́ wa Islam, ẹ dákun, ẹ sọ bóòlù tiẹ̀ ká múra nú àwẹ̀ yìí.
Ara tábì múra náà lẹ́ńkà yìí, a máa kírun lásìkò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà ní ó sáré èèyàn kalẹ̀ ni wọ́n sì ń kalẹ̀ wọ́n padà kí tèmi kò bá a mu. Ẹlòmíì nítorí wọ́n gbà mú ni wọ́n lé ọ̀run ní ládàá nú àwẹ̀ yìí sì á dúró gbogbo ládàá yìí.
Oorun ni wọ́n wá gbá mú.
Wá sí agbórun mú, ó níwọ̀n, òrùn gbọdọ̀ níwọ̀n. Kùránì kálukú à ń bọ̀ ní ìsìn kálukú ti bù ú lọ́wọ́. Ẹlòmíì ti parí sí méjì ni.
Kìí ṣe kọ́ wa lọ gba fìrà ipò jẹnẹrétọ̀.
Òyìn òun nítumọ̀ gbóngbó téèyàn fi wó àwẹ̀ ni òun ni fíìmù.
Kọ́dà wọn ò ní mọ̀kọ́jọ́ lọ.
Àní gbóngbó òun pa gbóngbó nù.
Ọlọ́run o.
Ń wò mọ́lẹ̀ nù.
Ẹ dákun, ọ̀dọ̀ wọ yín o, ọ̀dọ̀ wọ yín o, ọ̀dọ̀ wọ yín, ọ̀dọ̀ wọ àwa náà. Àfa ìlú kọ̀ọ̀kan tí wọ́n ní Ọlọ́run ní kí wọ́n fi kọ́ fún yìí, tamla'u min ni'amillahi ta'ala, yóò wá kún kẹ́kẹ́kẹ́ fún dẹ̀ra Ọlọ́run fún Ọlọ́run.
Ta ló ní dẹ̀rọ lọ́dọ̀ bí ìbáṣọ Ọlọ́run?
Òun náà ló ní nǹkan.
Allahu akbar.
Waman barra bi walidayhi fi Ramadana, ẹni ó bá ṣe dáadáa pẹ̀lú àwọn òbí rẹ̀ méjèèjì, ẹyọ kan ló ṣẹ́kù sí lọ́wọ́ ni ó ṣe dáadáa, bá mi ẹ̀dá ráìsì tẹ́ fi gbàwẹ̀ yìí tán ni.
Tún débẹ̀ òun náà. Méjèèjì.
Tọ́ àbí méjèèjì, ẹ̀ alájà tọ́ ẹ̀yin ní ẹ fọkànbalẹ̀ bẹ́ẹ̀ náà bá ń tí ń ku díẹ̀ tí ó tán, ẹni kí amúdọ́mọ́ wa sọ fún mi.
Bó o ti ń gé ẹran fúnra rẹ̀, máa gé fáwọn náà.
Máa gé fáwọn náà. Bó o ti ń ra ẹ̀fọ́ fresh fúnra rẹ̀, máa rà fáwọn tó bí ọ náà.
Máa rà
Bó o ti ń ra aṣọ tó dáa sára, máa rà fáwọn náà. Jẹ́ wọn dá bàbá rẹ̀ mọ̀ pé aṣọ tó bá wọ̀ wájú mọ̀ tòní kọ́ ní ọ̀wájú mọ̀ èyí tí ń bọ̀. Ẹ dákun, ẹ ṣe bẹ́ẹ̀. Ẹni ọba wa ṣe báwọn bá a ti wí ni Anabi wa Muhammad ń sọ̀rọ̀ o.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Yanalu nasrallahi ta'ala warahma warahmatihi.
Ṣé wọn ọdọ ọmọ ládùúgbò pé wọn náà lórí lọ́wọ́?
Jẹ́ wọn bí ọmọ pé olóore lọ́wọ́.
Ọmọ a máa yọjú jáde, a máa yọjú wọlé.
Àfáà Islam.
A máa bóde lọ́sàn gangan.
Sẹ́wọ́ Islam bẹ̀rẹ̀ náà, gbogbo ọjọ́ karùn-ún táwọn ìtàn ìjọ karùn-ún, ìjọ karùn-ún ẹlòmíì pé wọ́n wá sínú ilé wọn.
Allahu akbar.
Bó ti ṣe lágbára mọ́.
Tá.
Ẹlòmíì ìjọ kẹta, ìjọ kẹta, bó ti ṣe lágbára mọ́.
Ẹlòmíì ojoojúmọ́ wà ní tí Ramadan ò fi tán. Ọ̀dọ́ ìjẹ́lẹ̀ ìwòsàn rí láyé.
Èmi tẹ̀ mọ̀ pé ń ṣe káládùúgbò máa mọ̀.
Máa mọ̀ pé wọ́n ń ṣe nǹkan o, èyí ṣèyàn dáadáa nù.
Ọkàn kọjá o sì ní èyí ṣe tálíkà.
O sì ní lọ́wọ́ èyí ṣe tálíkà. Wá èmi ò kí ń mọ̀ pé wọ́n ṣe tí bá ti géètì yẹn mi kí ń mọ̀ pé wọ́n ṣe.
Àwọn dá sí yàn. Tètè dá sí yàn torí ijọ́ tí wọ́n padà dá sí ọ.
Dá sí yàn torí ijọ́ tó nídìí kí wọ́n dá sí ọ.
Àwọn dá sí ọ.
Wọ́n dá sí ọ.
Ẹni ọba wáyé ọ̀dá wáyé o. Ó sì lọ ò lè dá lọ.
Ò lè dá lọ.
Kì í ṣe pé wọ́n tẹ̀lé ọ, wọ́n sì ọ ni.
Wọ́n sì ọ ni. Ọgbọ́n ni yùsá yẹ una àháyé ẹ̀rí àwọn ará ilé rẹ̀ ọ wà á sìn wọ́n sìn lọ́nu.
Àmọ́ ńgbà tó bá wá níwà èmi ọ̀rá yìí wọ́n máa gbé lọ.
Ọlọ́run náà rí pé òun náà kúkú dáa, èmi ọ̀rá yìí o. Ọmọ kí ni kásẹ̀tì ògógó àná tí mo kó wálé nǹkan sí.
Tilẹ̀kùn etí géètì.
Ẹtìlẹ̀kùn kó sì ti wíńdò wọn máa gbọ́ pé àwọn fíìmù.
Ẹ má yìn ókè púpọ̀.
Ẹ má yìn ókè púpọ̀.
Ìwọ kẹ̀dẹ̀rí wọ́n ti ń kí ọ̀bọ̀nù sàárè.
Ọlọ́run o, ẹ dákun ẹ jẹ́ á ṣoore bá a bá ní tá a fi ṣoore lọ́wọ́. Ẹ dákun ẹ jẹ́ á ṣàánú bá a bá ní tá a fi ṣàánú lọ́wọ́. Oṣù àánú rèé, oṣù yọ́nú rèé, oṣù kẹ́ rèé, oṣù àforíjì rèé.
Oore yóò máa dàgbà sí ni.
Ẹ rí wọn lẹ́yìn tí wọ́n bá ti ń ṣe bẹ́ẹ̀ oore rẹ̀ yóò máa dàgbà sí ni. Ẹ dákun ní oṣù yìí ní ẹ jẹ́ á ṣoore. Akí bàbá wa, His Excellency the Executive Governor of Kwara State, Alhaj Malam Abdulrazak Abdulrahman Abdulrahman Abdulrazak, kò sí ìtí ọ̀wọ́lé.
Olórí oko Kwara nù.
Olórí oko fún gbogbo Kwara State nù. Bàbá gómìnà, a kí yín púpọ̀, ẹ kú òǹgbẹ, ẹ kú òǹgbẹ, ẹ kú òǹgbẹ. Ọlọ́mọṣẹ́ yìí lágbàmọ́ fún yín o, mọ̀ṣẹ́ yìí lágbàmọ́ fáwa náà. Nǹkan àwẹ̀.
Àwẹ̀ tí wọ́n yàtọ̀ sí tiwa.
Àwẹ̀ tí wọ́n ẹ fàwẹ̀ àwọn gómìnà ìwé tiwa.
Wọ́n gbà tiwa náà.
Ọlọ́run gbà tí yọ gbà tiwa náà sà. Àwẹ̀ àwọn
Ntàwẹ̀ tí yóò fi dá ní kẹ́ ẹ máa ṣàánú àwọn èèyàn sí.
Àánú àánú ńláwẹ̀ yóò fi ní agbára ju tàwọn èèyàn lọ.
Ọlọ́run wò yín o.
Ẹ dákun, odidi tírélà kan ẹ pé wọ́n fi kóúnjẹ wálé tiwa. Odidi tírélà kan ẹni wọ́n fi kó wálé tiwa.
Ẹ̀yin wọn sá ti kó fún yín lẹ́sà máa rántí ẹlòmíì.
Ó di dandan bẹ́ẹ̀ bá fẹ́ jẹ iná pọ̀ mọ́ gbogbo ẹ̀. Akí bàbá wa gọ́vnà wa ní Kwara State àti gbogbo àwọn bá ń gbọ́ la wọn pátá, igbákejì gómìnà, gbogbo àwọn SA, gbogbo àwọn PA.
Ṣé àwọn náà bó ṣe sómù kan àwọn náà mọ aráyè Kùránì kékeré
wọ́n mọ̀ ké torí wọ́n mọ̀ sí wá sí ní gọ́ọ̀mẹ̀ntì house, wọ́n lè máa wà ń bẹ̀. Ọlọ́wọ́n bá wa kún yín insha Allah. Tó àfàwẹ̀ wàsílám inú ilé ìlú kọ̀ọ̀kan tọ́lọ̀ ni wọ́n kírẹ́ẹ̀tì fún ni yóò wà kún kẹ́kẹ́kẹ́ pẹ̀lú ìdẹ̀ra Ọlọ́run ibi àti ọ̀run pé ibà òun náà ló ní ìdẹ̀ra.
Bẹ́ẹ̀ dàbí lóun ló ní pé wọ́n tó bá ní náà sí dáadáa.
Tó ọmọ tó bá wá ṣe báwọn fáwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀, yanalu nasrallahi ta'ala wa rahmatihi, yóò wá rí ìrànlọ́wọ́ Ọlọ́run àtàánú rẹ̀. Wa ana kafiluhu fil janna. Ẹ̀wọ̀n kan èmi sì ní ìjọ ń gbọ̀wọ́ rẹ̀ lálìjánnà.
Kàfílùhù.
Kafiluhu fil janna, èmi ni wọ́n jẹ́ onígbọ̀wọ́ rẹ̀ lálìjánnà. Wa ma min imra'atin tatlubu rida zawjiha fi Ramadana, kọ̀ wá sí kan nínú obìnrin tó ṣe pé ń wá yọ́nú ọkọ rẹ̀ nínú oṣù Ramadana yìí, illa walaha thawaba Maryama wa Asiya.
Alájì sẹ́ tún mú fúra sí i.
Mo ti bá yín fọ.
Alájì sẹ́ tún mú fúra.
Mo ti bá yín fọ.
Mo ti bá yín fọ.
Ṣe mọ̀ pé apá tọ́kì lẹ pé lẹ máa jẹ, mo ti dín mẹ́rin.
Ní ìsìjátàrí ọkọ̀.
Ìjà ẹ mọ̀ mo ti mọ̀ pé ẹ fẹ́ràn ata.
Ṣé àwẹ̀ gbígbò ní sáfẹ́lẹ́ yìí ń bá?
Nbo ni àwẹ̀ ti fẹ́ ráyè gbòyún o.
Àmọ́ wọn kékeré ni kò sí kò sí kò tí ì délẹ̀ o.
Ó ní mo ní o tú mílíkì méjèèjì, ó ní méjèèjì náà mo tú sí, méjèèjì náà mo tú sí fún yín gbàgbọ́ pé agolo kan ọ̀ràn yín. Mo wá tú
méjèèjì. Kò tí bá yín tọ́jú àgbo tẹ bá darí asámúkẹ́ mu díẹ̀.
Kẹ mú kẹ tó kó ti pẹ́ sùn. Àfẹ́ wàsílẹ̀ ẹlòmíì jẹun fa.
Obìnrin nù.
Nígbà tí wọ́n gbé búrẹ́dì lọ́ǹgì kan dé, yìí ń fẹ́ gùn tó apá
Ẹ mọ̀ ẹ pé òun ní bíi pílò.
Ẹ̀yà ẹ̀mẹ́mẹ́ Ọjẹ́ tán pẹ̀lú ẹyin.
bíi pílò lẹ́kùn. Bíi pílò.
Àlọ́jẹ tán pẹ̀lú ẹyin. Àtúnwá kásámú tán. Ọwọ́ ni ajá.
Ẹ jẹ́ sàṣírí kan fún yín.
Ẹ̀bà tí ẹ
Ẹ mọ̀ gbọ́ irú wọn yìí sì wọ ṣòkòtò jẹun.
Subhanallah.
Wọn wọ ṣòkòtò jẹ torí okùn ni.
Ẹ kọ́mọ fún.
Yóò ti bọ́ ṣòkòtò lẹ̀, yóò wá ro aṣọ tó dẹ́.
Ẹ dákun, ẹ rọra jẹun ká tó kásámú. Kẹ́ ẹ bá lè gbádùn ẹ̀.
Irú rẹ̀ ò ní lọ ásámú.
Olúwa o.
Ẹgbọ́n tọ́lọ́run wíwá yẹn yóò obìnrin tó bá tọ́jú ọkọ ẹ̀ dáadáa nu Ramadana yìí, ọwọ́ àyọnu ọkọ ẹ̀ nu Ramadana yìí, ha, Ọlọ́run kò sí nǹkan kan tá a ṣe fún àyàfi kó ṣe pé ẹ̀san tá a san, ẹ̀san tá a san Màríyámà àti Asiya, irú ẹ̀san wọn lásán.
Allahu Akbar. Àwọn obìnrin rí.
Àwọn obìnrin rí. Wa man qada hajata akhihi muslim fi Ramadana, ẹni tó bá wá bá ó bí ya bùkátà ọmọ ìyá rẹ̀ kan tó jẹ́ mùsùlùmí nínú oṣù Ramadana yìí, ẹ owó lé wọn èyí ṣe ẹ̀kọ́ náà lẹ́tún rà lánàá ni ẹ̀kọ́ náà ni à kí ló tún gbé wọlé lọ ẹ̀kọ́ náà lẹ́tún wá. Lukman, ẹ gbé ráìsì àpò kan, ẹ gbé fún wọn, then ẹ̀wà ṣe èyí tí ó kù dájì ńkọ́ wọn lọ́wọ́ à ń lé, ẹ gbé fún wọn.
Lọmọsà kí á ń kí ọ lẹ ẹlòmíì di àwọn kan wọ́n ń du adìyẹ láàárọ̀ yìí, wọ́n ń du dàálẹ̀.
Ẹni wá bí àbùkátà ọmọ ìyá rẹ̀ kan tó jẹ́ mùsùlùmí.
Èyí tó ní ọmọ gbé lọ inú rẹ̀ dùn.
Àfa ìwà Islam wọ́n bá láwọn ṣàdúrà wọn sì ṣe pé.
Ó ṣe pé.
Qadallahu ta'ala lahu alifa hajati yawm al-qiyamah. Ọlọ́run tó bá ṣe bẹ́ẹ̀, èmi Ọlọ́run yín wàá bí abùkátà tiẹ̀ náà 1,000. La ilaha illallah, nínú bùkátà rẹ̀ ń bí ya rẹ̀ njọ́ al-qiyamah.
Ìjọ tẹ̀dá ti retí kọ́ lóun bí abùkátà.
Njọ́ náà nù ni.
Ìjọ òun gan bùkátà òun gan gidi.
Àfa ìwà Islam wa man asraja fi masjidin min masajidillahi ta'ala fi Ramadana, ẹni bá wá tàn mọ́lẹ̀ sínú mọ́sálásí kan min masajidi, inú àwọn mọ́sálásí Ọlọ́run tọ́lá rẹ̀ ga.
Ara àmọ́lẹ̀ náà táìsì wà o.
Ẹ máa gbọ́ ni.
Ara àmọ́lẹ̀ ni.
rọ́ọ̀gì ara àmọ́lẹ̀ kì í ṣe pé gbàdá wọn ní gílóòbù ẹyọ kan ìmọ́lẹ̀ mọ́tà.
Ara àmọ́lẹ̀, ara àmọ́lẹ̀ ni kọ́. Ara ẹ̀ náà ni kọ́ bá wọn kùn.
Kó pọ̀ bá lágbára kó òkun kọ́ bá wọn kùn.
Ara ẹ̀ náà ni.
Ara ẹ̀ náà ni.
Àmọ́ nǹkan ọjọ́ wa mọ́ ẹ lójú.
Àti mọ́sálásí wọn yẹ ti á dọ̀tí báyìí.
Ó sì lágbára ẹ̀.
Ó sì lágbára àti ṣe.
Ẹ bá lágbára rẹ̀ là ń wí.
Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́ bá lágbára àti sóore, ẹ fi wáyọ̀ ní Ọlọ́run oṣù yẹ ṣe é.
Àwọn mọ́sálásí kan mẹ́rin sìn àkọ́kù ni ẹ bá dé tẹ́ bá tẹ̀lé búlọ̀kù kọ̀ọ̀kan yóò yanjú.
Àfàwẹ̀ wàsílám, àwọn opó ń bẹ ńlẹ̀ bámú.
Àwọn mọ́sálásí kan
Àwọn mọ́sálásí kan tún làwọn opó náà wọn ò lẹ́nìkan, ọmọ wọn ìyanjú dépò yóò tọ́jú wọn.
Ẹni tí wọ́n sì ń jọ ń ṣe é ti lọ.
Ó ti lọ, ẹni wọ́n jọ ń gbé lọ́tún ló sì ti lọ.
Òun nìkan ló kù.
Ẹ ṣàánú wọn, ẹ dákun, ẹ ṣàánú wọn. Ẹni bá ṣe bẹ́ẹ̀, ha, àwọn Ọlọ́run kana lahu nurun fi qabrihi. Ọlọ́run nírú ẹni ni ìmọ̀lẹ̀ ọwọ́ àánú sàárè rẹ̀. Wa kataba lahu thawaba musallina fi dhalika almasjid. Àwọn Ọlọ́run àwọn akọ́ládá iye òǹkà àwọn tí ń kírun nínú mọ́sálásí ni ládàá rẹ̀ lákọ̀ fóun.
A jẹ́ pé ládàá tàwọn tí sì ń kírun lónìí dínkù.
Tí wọn náà lè dínkù. Ẹ wo Ọlọ́run bí tí máa ń ṣe nǹkan àdìpèlé tí wọ́n pè Ọlọ́run aládìpèlé ẹ̀san òun rèé o, òun là nẹ́bí ń sọ lọ́wọ́ yìí.
Sallallahu alaihi wasallam.
Ẹni bá tàn báwọn sínú mọ́sálásí, ọtẹ rọ́ọ̀gì sínú mọ́sálásí, okùn mọ́sálásí, ọba wọn kàn án, gbogbo tí ń jẹ mọ́sálásí yà ọba wọn ṣe, ọlágbára ọwọ́ afa omi ẹ̀rọ sí mọ́sálásí, ẹ máa jókòó ó tún wá ṣe bí wọ́n máa jókòó.
Kò jómi ọ̀dà mọ́ wọn.
Kò jómi ọ̀dà mọ́
Ibòmíì wọn lé ọmọ kéèké ẹ mọ lọlé ẹ mọ ọ̀rọ̀ mi dànù ẹ lọ sálọ àlá lé yín.
Kana lahu nurun fi qabrihi, ìmọ̀lẹ̀ ọwọ́ àánú sàárè ru ẹni bẹ́ẹ̀. Wa kataba lahu thawaba al-musallina fi dhalika al-masjid. Ẹ wo Ọlọ́run o, wa sallat alayhi al-malaika.
Ó parí.
Irú ẹni bẹ́ẹ̀ àwọn màláíkà ó tún máa wá tọrọ ìkẹ́ ìgẹ̀ fún.
Nínú àwọn tó sì dájú nínú ẹ̀dá àwọn màláíkà.
Àwọn nu wastaghfara lahu hamlatul arsh.
Àwọn tó yàtọ̀ o.
Àwọn tó yàtọ̀ sí àwọn eléyìí o. Àwọn tí ń bẹ ní hamlatul arsh.
Wọ́n gbé lọ́wọ́.
Àwọn tó gbálẹ̀ ara sí Ọlọ́run, àwọn kìnìún kan.
Yahmilu arsha
Ọjà ìyàpá lálùkùrá.
Thamaniya.
Àwọn tí wọ́n gbé dání.
Ìjọ wọn bí Muhammad.
Arwa bẹ́ẹ̀ la, arwa bẹ́ẹ̀ la, sàdádà bẹ́ẹ̀ la, àwọn nù ni.
Ìjọ wọn bí Muhammad. Ìjọ wọn bí Muhammad. Ìjọ òun làwọn pé bọ́bá yẹ pé àwọn náà bá sì kí táwọn gbé lọ́wọ́ yìí, àwọn bá yẹ pé àwọn ò gbé lọ́wọ́, àwọn lọ kí wọn lé ànábì. Ẹ sọ ọ́ lẹ́ akànní ẹ wà bẹ̀yìn kẹ́ ẹ mú lọ́wọ́.
Ibà fi sànú yín ni. Àtúnfẹ́ yín náà nípò ni. Màdàládé àfàwẹ́ wàsílámù.
Ọlọ́run bá kẹ́ àbá aláyé.
Ẹ dákun. Àfàwẹ́ wàsílámù. Ọ̀gbọ́n ìwọ ni ń bá sọ̀rọ̀.
Ń gbọ́.
Wọ́n ní bá wí.
Ilé làbẹ̀rẹ̀ ti bàbá.
Àfàwẹ́ wàsílámù.
Ń bọ̀ wí.
Ìwọ ni ń bá wí. Àwọn mélòó lọ́gbàlẹ̀ ara sí Ọlọ́run dání.
Ìwọ náà lọ mọ̀ ọ́n. Ìwọ náà lọ mọ̀ ọ́n. Ọ ṣàlàyé fún wa náà ni.
Àfẹ́ wàsílámù. Èyí ṣe tó wàá ma gbogbo ẹ̀ báyìí. Àwọn tó gbé àlàárà sí Ọlọ́run dání. Àti Arúgbó bẹ́ẹ̀lá.
Ọ̀dà, ìmbọ̀ ń sọ fún yín, ń sọ fún yín.
Allahu Akbar. Ọlọ́run bàbá wa láyé, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
Tí wọ́n fi ilẹ̀
Bàbá yáàfin bàbá wa Asheikh Ahmad Abdulkadir Alaye.
Abdulkadir. Ahmad Alaye.
Ó Ọlọ́run bá kẹ́ bàbá náà Al-Adabi, Ọlọ́run bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
Gbogbo tí wọ́n fi ilẹ̀ ní dààmú.
Àwọn arántí ọbẹ̀ látọ̀dọ̀ àfa wa àgbà tí ń jẹ́ àlífà àwọn òye àdọ́dọ̀ ọ̀rẹ́ tèmi Dr.
Ní dààmú. Kami.
Táyé mi nu àjọ jánásì fún bàbá Alhaji àgbà ni òun jẹ́ Táyé, mi ń jẹ́ Kẹ́hìndé.
Ahmad.
Allahu Akbar.
Akínyẹ kú múra palẹ̀ mọ́ sẹ́yọ̀ rọrùn.
Ẹ dákun, ẹ kú palẹ̀ mọ́ sẹ́ o, àwa náà máa wá insha Allah. Tó àwọn ahamọ̀lẹ́tò arṣì, àwọn náà tún máa tọrọ wọ́n máa tọrọ àforíjì fúnru ẹni ní ẹ̀wọ̀n kan o mọ́dàmà zálíkà fil masjid, lópin pàtó gbogbo nǹkan bá bẹ mọ́sálásí. Ẹ wo orí mọ́sálásí àfáwọ̀
Gbogbo àwọn tó ṣe wọn.
Ẹ̀yin tá a béèrè béèrè lọ́wọ́ yín, ẹ máa gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Tọ́ faqala nabiyyu aidan, ànábì tó ṣa'arun, oṣù kan ní azimun tó tóbi, ṣa'aru ramadana, oṣù ramadana, ṣa'arun karimun, oṣù kan ní tó jóṣù alápọ̀nlé, wa huwa ṣa'arun yuzadu fihi fi rizqil mu'min. Ọlọ́run àtúmọ̀ ṣàlékún á sì kí àwọn mùmìnì nínú ẹ̀. Ẹ máa wọ Ọlọ́run nísìnyí àfáà ìwà Islam, ẹlòmíì ò tí ì ní tí ó fi sínú nísìnyí, wàláyé Ọlọ́run ó sì ṣe fún
Bẹ́ẹ̀ni.
yóò máa wò pé ẹ àṣà ajẹ ajẹ ajẹ.
Rizqa lil haliki kullihim.
Ẹ dákun.
Ali ridọ fihi wa ali ta'abudi.
Kọ̀tán. Ẹ máa fọkàn sọ́dọ̀ Ọlọ́run, ẹ máa fọkàn sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba aláàánú ni, ọba ọlọ́rẹ ni, ọba tó sì ní kò ni, ọba alágbára sì ni, ọba òjìdára sì ni, bí ti dànù ara rẹ ní kò dá fún wa o.
Àmín.
Man fatara fihi sa'iman, ẹni ọba wa tú aláwẹ̀ kan lẹ́nu, ó sì nǹkan sínú fún ni o. Ẹ̀rí káànà kàmán àtàkà rúkìbàtàn, ọ̀dà gẹ́gẹ́ bí ẹni tó bọ́kùn ẹrú kúrò ló ọ̀rùn ẹrú kan.
Kọ́dà wọn ní làbídùn ẹyọ kan kéré.
Ọ̀gẹ̀dẹ̀ yọ̀ kan tọ̀rọ̀ àbáyọ̀ ọwọ́ ajá kan òfun ha ó ṣe rire wájú Ọlọ́run lẹ́yìísà. Ẹ wá gbọ́, kọ́ọ̀lù ya Rasulullahi, àwọn òjíṣẹ́ wa ní à àwọn sàábé ìwà nẹ́bí, laysa kulluna yajidu ma yaftiru bi lis-sa'im, gbogbo wa kọ́ làwọn la lè rí tí a fi fún aláwẹ̀ kan pé kó fi sínú. Faqala nàbí, ànábì wa dáhùn lóògbé yu'tallahu thawaban, Ọlọ́run ó ta lọ́rẹ, Ọlọ́run ó ṣe ẹ̀san fún liman fatara sa'iman, ẹn tó fún aláwẹ̀ kan ní nǹkan sínú ala samarati, ó fún lé sọnù wa.
Ọsàn ní o.
Ọsàn ni, ọ̀gẹ̀dẹ̀ ni, Ápù ni, Làbídùn ni.
Ọ̀gẹ̀dẹ̀ ní o. Làbídùn ní o.
Ọ ti mọ̀ pé ntòkùtù yìí parí magiribi ò pẹ́ mọ́, wọn náà jókòó lẹ́sẹ̀ mọ́sálásí, òfin kálukú ajẹ́ ẹgbà ọ̀gẹ̀dẹ̀, ẹ̀yin náà já, ẹ̀yin náà já.
Bí wọ́n sì ṣe ń na làbídùn ọmọ káwọ́ tí ẹlòmíràn àkáǹtì ọmọ kò ládàá kò é mú yẹ kó ládàá.
Kó ládàá.
Ọ̀sán bá ti nà á sí ọ tí wọn náà bá ní tọ́pọ̀ ọ̀nà sí yàn.
Ìwọ náà tún nà sí yàn ní.
Tó bá wọn ọlọmọkọ lọ́wọ́ bí ẹ ti ṣe.
Lọ́wọ́ bọ́n ti ń ṣe lọ́hùn. A ó ṣòro bọ́tìn àbí nǹkan mímu, bóyá kó kìlọ̀ ọ̀ra pẹ̀pùsí méjì ngbà ẹ̀yin náà ṣe. Alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin, alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Afáwẹ̀ Islam, mo fẹ́ fi àyè lẹ̀ díẹ̀ torí àwọn tí ó bá pè wọlé inú Ramadan la wà yìí.
Alhamdulillah. Àkọ́kọ́ náà wọ́n kì wá. Á kíra wa.
Lẹ́yìn náà àfẹ́ ká kó ẹ̀bùn yìí lọ lé torí àwọn tí ó fi sínú.
Sísè Musa ń bẹ.
Ẹ̀mú bẹ́ńbẹ́, ẹ dákun gbogbo yín, ẹ pé ẹ ń tẹ́ fi ń pè wá náà lẹ́ pè wá sí, kò yàtọ̀, òun náà ni kò yàtọ̀ o. Alhamdulillahi rabbil alamin. 09136556952. Ẹ dákun, nọ́mbà tẹ́ ẹ pè wá sínú ni 08000887887. Èyí tọ́lọ̀ ń bá ní ẹgbàá mú bẹ̀ tọ́ wọlé. Ẹ dákun, a máa retí ẹni tí yóò pè wá, tí yóò kí wa, táwa náà ó kí, táwa béèrè béèrè wa lọ́wọ́ ẹ̀ tí ó dáhùn. Alájà wa oníyepọ̀ lókè lèrú, akínyìn o, ẹ kú ọdún o, àlàáfíà láì gbà á. Akínyìn ọlọ́gẹ̀dẹ̀, gbogbo àwọn ìyá wa ń di ìsìn ìyá wa. Salamu alaykum wa rahmatulahi wa barakatu. Akí gbogbo àwọn ìyá wa nídìí ìsìn, ìyá wa, ìyá àlùfáà wa Salmanu Alaye, akínyìn o, ọlọmọsàjọdá. Ẹnìkan ń wọlé àmọ́ nẹ́tíwọ́ọ̀kì ọ̀dà.
Gbogbo àwọn tá a jọ ń sisi. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Ọlọ́run jọ dáa fún yín. Ọlọ́run jọ dáa fún yín. Àmín. Ọlọ́run jọ dáa fún yín. Àmín, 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 àmín. Sẹ́ẹ̀bẹ̀rẹ̀.
Nábà kílẹ̀ má bẹ̀ kàkí wọn náà.
Ọ̀ya, wọ́n mú nọ́mbà 2.
Tọ́, béèrè ẹlẹ́ẹ̀kejì sọ báyìí pé kí ni Ọlọ́run ó ṣe fún ẹni tó bá ń lọ sí ìjókòó wáàsí nínú Ramadan? Ẹ̀san wo lọ́lọ́run ó san fún?
Ọ̀dà, àmọ́ pé o tiẹ̀ gbìyànjú, àmọ́ ìbéèrè kan mọ́ bọ́ ní Diamond FM wá gba Kùránù kan látọ̀dọ̀ alájà wèrè ọlá.
Ẹ̀bùn ńlá ńlá nù.
Ẹ̀bùn ńlá ńlá nù ni alájà ni ká máa fún wọn ni. Sẹ́mi pé ha mahalan adaka alladhi a'taka nafilatan Qur'an fiya mawa'izun wa tafsil. Bàbá alájà gbàtẹ́ yẹn bá bùn wọn ní Alukurani. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ́ yín wọlé tí ń pè?
Dìde gbà ní.
Kí lorúkọ yín? Mọ́mí Adam láti airport.
Ok, now kí lẹ ní fún?
Nọ́mbà kí lẹ mú? Ee, nẹ́tíwọ́ọ̀kì ó ti rebete. Ọlọ́mọsàjọ́ dáa fún mọ́mí Adam láti airport.
Kí wa náà ni.
Ó mo rò pé ó kí wa náà ni. Lágbára Ọlọ́run, àwọn ọmọ ó tiẹ̀ tún wájú orúkọ àfa wa àgbà, bàbá wa àgbà, mọ́mí Adam. Ọlọ́run wọlé bàbá tó sọ lórúkọ rẹ ni yọ lálùbáríkà. Àwọn èsì ẹ̀ lóyún àyìn. Àfa wa yọ Islam. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ tí wọ́n ń pè ní Islam gan.
Bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé topic kan lè yíò lọ́tọ̀.
Topic gan ni.
Àti ẹ̀ pé bá tún fi búyàn pé ọ̀lẹ́kọ̀ọ́ Islam.
Ó yẹ kéèyàn bínú kọjá gan.
Torí ẹ̀kọ́ tó jẹ́ ẹ̀kọ́ lẹ́kọ̀ọ́ Islam.
Ẹlòmíì ò ti kọ́kọ́ pé wọ́n máa rojọ́ lọ.
Wọ́n gbọ́dọ̀ fi búyàn o.
Wọ́n gbọ́dọ̀ fi búyàn pé ìwọ tó lẹ́kọ̀ọ́ Islam.
Aleykum salaam.
Aleykum salaam. Ẹ̀lẹ́ káàárọ̀ ọ̀tọ̀ àwọn anu, kí ló kọ yín bílẹ̀ tí ń pè? Àmì, kí ló kọ yín bílẹ̀ tí ń pè? Lukman. Ah, ok, Lukman Ademoni láti Àkàlàmbì. Ẹ bá kí gbogbo àwọn èèyàn wa lákàlàmbì, gbogbo àwọn olólùfẹ́ wa ń bẹ̀. Ẹ lọ́lọ́wọ́n nípa wọn lẹ́kùn kò nípa tí wọ́n jẹ́. Àmín, àmín.
Ẹ̀bùn ìbéèrè kèló lẹ mú?
Ìbéèrè wo lẹ wá mú? Ọ̀yà, ẹ máa gbọ́ o.
Ẹ máa gbọ́. Number 3.
Number 3 ni.
Tọ́, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹta sọ báyìí pé ẹ̀san wo ló wà fún ẹni tó bá ń tan ìmọ́lẹ̀ sínú mọ́sálásí nínú Ramadan?
Allahu akbar. Wọ́n ní yóò jèrè ayé, yóò sì jèrè ní jọ́ kìyàmá. Àfàwà Abdulgani, wọ́n ní yóò jèrè láyé, yóò sì jèrè ní jọ́ kìyàmá. Ọ̀dà ẹ ti ẹ̀ gbìyànjú, ẹ máa bọ̀ ní Diamond FM, ẹ wá gba Kuranu ẹ̀yọ̀ kan látọ̀dọ̀ alájà wọ èrè ọ̀la. Àfàwà Islam, ẹni bá Kuranu tá à ń fún wọn yìí, obìnrin alájà èrè ọ̀la mọ̀ sí rere pẹ̀lú Kuranu.
Ń tẹ̀ wọ́n lọ́wọ́ dé wọn mọ̀ kéènì.
Wọ́n mọ̀ kéènì. Ẹlòmíì ọmọ rẹ̀ ní ẹbọ rẹ̀ ní ògbé fún. Allahu akbar kabira. Ọlọ́run fọmọ́sà fáwọn náà lówó tá a fi ṣe.
Ẹ̀bùn ńlá ńlá ni.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ yín bọ̀lẹ̀ tí ń pè? Ok, àfáàrẹ̀ ta ayé láti kàǹkàtù. Ìbéèrè kí lẹ mú? Wọ́n ya ẹ fún wọn number 1.
Tó, ìbéèrè number 1 sọ báyìí pé ẹ̀san wo ni Ọlọ́run ó san fún ẹni tó bá ń dúnní mọ́ ìrun jàmáà nínú Ramadan, ní kírun jàmáà?
Odidi Ọlọ́run ṣe àlìjánnà fún ọ̀dà àṣà pé ẹ tiẹ̀ pè wá, àmọ́ ẹ gba ìbéèrè, ẹ wá gba Kùránù kan látọ̀dọ̀ alájẹrìí ọlá.
Ẹ̀bùn ńlá nù.
Ẹ̀bùn ńlá nu o, òun yàtọ̀ sísẹ̀ mú ẹ̀bùn aríyarí ọ̀rọ̀ Ọlọ́run. Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Kí ló kọ yín bọ́lẹ̀ tí ń pè? Ẹ̀yin rédíò kalẹ̀ pátápátá. Ah, ògidì.
Rédíò yín yẹn yín lọlẹ̀. Ẹlòmíràn mọ̀ pé ńgbà tóun ti pè tó ti wọlé kóun pa rédíò àbí kóun yín lọlẹ̀ pátápátá. Ẹlòmíràn tún máa wá gbọ́.
Gbọ́hùn ara rẹ̀.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Kí ló kọ yín bọ́lẹ̀ tí ń pè? Abdullahi láti Okolo. Nọ́mbà kílẹ̀ mú? Ẹ bá wo nọ́mbà 4 fún wọn.
Ẹ̀san wo ló ń bẹ fún ẹni tó bá ṣe dáadáa fún òbí ẹ̀ méjèèjì nínú Ramadan?
Allahu Akbar. Ẹ̀san wo ní bẹ̀bẹ̀ tó bá ṣe dáadáa sáwọn òbí ẹ̀ méjèèjì nínú Ramadan?
Ẹ jẹ́ pé gbogbo àwọn tí ń dáhùn
Gbogbo àwọn tí ń dáhùn yìí wọn ò gbọ́ nǹkan kan nínú ètò yìí. Àmọ́ torí náà ẹ̀yin náà wọn náà wàá gba Kùránù ẹyọ kan, wàá gba Kùránù ọ̀rọ̀ Ọlọ́run wọn láti máa bọ̀ wá. Wọ́n to ìbéèrè yìí lẹ́sẹẹsẹ ni, àmọ́ àwọn èèyàn wọ́n dà pé wọn ò lísìn sí. Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Náà ẹ kú ọdún. Àmín. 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 Naam. Ó yẹ fún wọn nọ́mbà 3.
Ìbéèrè nọ́mbà 3. Ẹ̀san wo ló wà fún ẹni tó bá ń tan ìmọ́lẹ̀ sínú mọ́sálásí nínú oṣù Ramadan?
La ilaha illallah. Aláàjì náà làgbágó dákun máa bọ̀ ní Diamond wá gba sẹ̀mó méjì.
Ẹ máa gbọ́.
Sẹ̀mó ńláńlá méjì.
Ẹ̀kọ́ Ìsìlámù ń bẹ lára àwọn eléyìí.
Ẹ̀kọ́ Ìsìlámù ń bẹ lára eléyìí. Ó farabalẹ̀.
Gbogbo ẹ̀ ló gbọ́.
Ó gbọ́ gbogbo ẹ̀.
Àgbàlagbà fa.
Ẹ àgbàlagbà ni o. Ó farabalẹ̀ ọgbọ́n máa bọ̀ wá gba sẹ̀mó méjì. Yóò gbà kan látọ̀dọ̀ ambassador Tajudeen, yóò gbà kan látọ̀dọ̀ Táyé Jíwá Elépo. Máa bọ̀ sẹ̀mó méjì jàǹjàǹ.
Méjèèjì ni yóò fi bú àwẹ̀ kan lẹ̀.
Yóò sàárì ní ọ̀yá. Yóò da fún Aláàjì náà làgbàgbọ́.
Ẹ máa gbọ́, Ọlọ́run ti tan ìmọ́lẹ̀ sínú inú okùn rẹ̀.
Hello.
Hello.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Kí lórúkọ yín, ẹjọ́ ń bọ̀lẹ̀ tí ń pè? Michael. Michael láti Sábòkè.
Ṣe púpọ̀.
A ó wù ọkọ dáhùn béèrè wa.
A pè fún náà ni.
Ọ̀dà yìí ń bọ̀.
Ọ̀parí ọ̀ya ẹ̀ka.
Wọ́n náà ṣe dáhùn tán nísìnyí.
Wọ́n náà ṣe
Wọ́n ṣe dáhùn tán.
Àti ẹnìkan ti mú un.
Ọ̀dà kí ló kọ ìyá tó bí Ànábì Ìsá?
Michael.
Michael.
Ní àpò mọ́ Ìsá yẹn.
Ó kọ ìyá tó bí Ànábì Ìsá. Ọ̀dà ó kọ Mariama. Ọ̀dà máa bọ̀, mo ti àlákẹ́ pé Christian tó pè mí máa bọ̀ wá Diamond 88.7 kọ́ wa gba sẹ̀mó kan. Allah ẹ Christian nù fàáfà.
Tó ló ṣe é dá, ó ṣe é dá.
Wàláì Christian ló pè wá wọn. Allahu Akbar.
Bí mo ṣe gbàgbé kalẹ̀ lọ parí rí ni. Wọ́n padà wá tún rò.
Afa Islam.
Wọ́n ní Mariam.
Afa Islam. Ẹ gba àwọn èèyàn mọ̀ràn.
Allahu Akbar kabira. Tó adúpẹ́ fún àwọn àlùfáà wa látàárọ̀. Ọlọ́run ó ṣàlékún dáadáa fún yín o. Ẹ̀rẹ́kọ̀ọ́ Ramadan ló ti wọlé yìí. Ìsá bí Ramadan bá wọlé. Futihat abwabul jinan. Bí Ramadan bá wọlé nígbà Muhammad.
Allahu alayhi wa sallam.
Gbogbo ilẹ̀kùn àlìjánná Ọlọ́run sì ẹ̀sìn ilé.
Ẹ̀sìn gbogbo ilẹ̀kùn àlìjánná kalẹ̀.
Wàgúlẹ̀kàt abwabu niran.
Wàgúlẹ̀kàt abwabu niran. Wọ́n wá ti gbogbo ilẹ̀kùn náà.
Ẹ dákun, nígbà tá ànábì wá wí eléyìí, sẹ́ni pé oṣù yìí oṣù ara ni. Kò sí oṣù kankan tó jọ.
Allahu Akbar.
Ànábì tí à ń wà lẹ́yìn rẹ̀ tí ń jẹ́ síwájú wa yìí, ànábì gba àwẹ̀ samani yàtọ̀ Ramadanat. Wọ́n bá béèrè pé àwẹ̀ mélòó lànábì gbà? Torí ànábì ti lu àwọn àgbà kan kọjá lọ tí àti ìpàṣẹ fún pé máa gbà.
Máa gba àwẹ̀.
Ìgbà táṣẹ wá dé tànábì ó gba àwẹ̀ Ramadan, àwẹ̀ ọdún yìí, àwẹ̀ ọdún yìí.
Ọwọ́ àjọ̀dún mẹ́jọ bẹ́ẹ̀.
Mẹ́jọ lànábì gbà. Wọ́n lè béèrè lọ́wọ́ àwọn òjò sí Ọlọ́run. Mẹ́jọ ló fi gbà àwẹ̀.
Ọdún mẹ́jọ Lè gbà àwẹ̀.
náà ló fi gbà àwẹ̀. Tó àwẹ̀ Ramadan tànábì wá gbà yìí, wọ́n ní ànábì ọmọ ista'adda Rasul. Ànábì máa wá múra kalẹ̀ fún Ramadan. Wọ́n ní bó ní ṣe múra, ànábì máa múra kalẹ̀ fún Ramadan débi pé oṣù mẹ́fà tí Ramadan ní tí ìdí ní tìmọ̀ múra kalẹ̀.
Ọkọ̀ọ̀sẹ̀ kan làwa ń múra.
Kọ́lẹ̀ ẹni ọba tó múra ọ̀sẹ̀ kan ní àyè tó tíra.
Hey.
Ń bẹ́nu àwọn kan ní ìsìn tí wọ́n mọ kéde lálẹ́ àná pé asámú ń bẹ o, agbáwẹ̀ lórí òun ìmúra tòun o.
Àmọ̀lẹ́ làwọn kan tí wọ́n gbà rẹ̀ lónìí.
Àlẹ́mẹ̀ni àwọn kan bẹ wọn làwọn ò fojú ara wọn rí báyìí. Gbogbo ẹ̀ lọ́lẹ́kọ̀ọ́. Èèyàn gbọ́dọ̀ pé ìyín mú tèmi kalẹ̀. Ìyín mú tèmi ẹ̀rí pé àwọn náà bá wí ni àwọn òun tiwa wọn máa wí. Wọn yìí sábà sọ pé àmútọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ni, àwọn mú tàwọn kalẹ̀ ni.
Anabi wa Muhammad ama wa múra wọn lábẹ́lẹ̀ akili wa shurbi.
Kìí ṣe pẹ̀lú pé àwa rẹ̀ lùwọ́ kalẹ̀ àbá àwọn ará gbogbo àwọn góòkì kalẹ̀ iná ẹ̀kọ́ lànà bí fi múra o.
Òun nìkan kọ́.
Òun nìkan kọ́, lábẹ́lẹ̀ akili wa shurbi wa zina, kìí sì sí ọ̀ṣọ́. Pé ṣe wá rí gbogbo nta anabi múra yìí wọ́n fi sọ̀rọ̀ ni anabi ama wa múra kalẹ̀ bí tọ́à wal ibada wal jud.
Allah.
Pẹ̀lú títẹ̀lé
tọlọ́hun káàkiri tó fi tẹ tọlọ́hun Ramadan. Àwọn kan bẹ nísìnyí wọ́n jòkó lẹ̀ bí wọ́n ti gbé bá a ṣe gbé báyìí tá a mú ìwé tá a mọ̀ wá sí rògbò lọ́jọ́ ṣe wọlé bó ní láti ta ilé bẹ́ẹ̀ làwọn kan ti mú báyìí pé ẹ̀sìn wo ní mọ̀ sìn lọ́sàn-án àwẹ̀ tí ètèdè Èwo ní mọ̀ ṣe lóru?
bó ní owó tó wà kíní, bó ní owó wọlé. La ilaha illallah.
Ẹlòmíì ti yẹn Kùránì Ó ti tún wá sírò àdúrà tí ó máa ṣe torósù gbogbo àdúrà ni.
Ó ti kó gbogbo ẹ̀ kalẹ̀ báwọn.
Oṣù kan tó yẹ pé èèyàn gbọ́dọ̀ fi ká èèyàn gbọ́dọ̀ ká rẹ̀ mẹ́.
Èyí ò fi ta lafa.
Àwọn kan ti bẹ̀rẹ̀ tìláwà láàárọ̀ yìí.
Wọ́n wá tìláwà bẹ́ẹ̀ hátà tí Ramadan lè tán.
Àwọn ìyá kan bẹ nínú àwọn tí wọ́n tìláwà kọ gbọ́dọ̀ kọ̀ mọ́ bíi tí àlẹ́ fi dájú kọ.
Wọ́n ń wí, òun náà sì ń dáhùn.
Ó ti sàlùwàlá, ó sì gbé, ó ń wí, òun sì dáhùn tọ̀ so ti rí bẹ́ẹ̀ náà, àtẹni tí ń pè fún wọn, àtẹni tí ń ṣàríkà ní fẹlẹ̀ àjẹ.
Àtẹni tí ń wí. Ṣáríkà ní ìfìlẹ̀.
Wọ́n jọ gbọ́dọ̀ ara tá a múra sínú ànábì wa múra bíi tọ́ a bó ni ó ṣe tẹ̀lé tọ́lọ́ kí ló kí n tún máa ṣe ànábì yìí sì fi ìgbà kan sùn tẹ́lẹ̀.
Ọ̀dà ìdákun, ọ̀dà à ń bẹ nú àwẹ̀, mo wá rí i pé ah ooo, ó yẹ kí n mọ aago mélòó la wà náà? Ah, aago 2 ni. Wo Razaki, ìdákun, lọ gba kásẹ̀tì tọ̀hún Ògògó èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde àti kánlẹ̀ àtonígbà wèrè.
Tọ́hún. Ànábì ànábì fi yóò Tẹ̀wádìí pé ha Kó gbogbo tí wọ́n kàkálẹ̀ yìí ń bo lọ́wọ́ àánú àdìsí àti Kùránì.
Kó mẹ́tẹ̀ẹ̀ta wá. Òun fi ń ṣe fàájì náà nìyà.
Fàájì kọ́ òun
Ọwọ́ ni wọ́n gba kásẹ̀tì pọ́tébù, òun jẹ́ mẹ́rin.
Àkọ́ láwẹ̀.
Gbogbo bẹ́yìn tí wọ́n ń kí bó ṣe ń bẹ mọ́tà gbé sẹ́mi àlọ́ wùlé òun wá ṣe wàhálà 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 wá.
Àwẹ̀ kọ́ òun, àwẹ̀ ọ̀ka tó dá mọ́ ẹ lánàá.
Àwẹ̀ ọ̀ka tó dáa ṣe ń gbọ́.
Àtọ́ àpò láti tẹ̀lé.
Ọ̀dọ̀ akólúdò kalẹ̀ à ń ta ń kọ́.
Àwọn náà Ọba àwọn kìí ṣe tí wọ́n ní ká fi tọ́jú Ramadan tọ́rọ lè jò ńlá ni ẹ gbọ́dọ̀ tọ́jú ẹ̀.
tá a wá kún bẹ̀ bá mú. Ọ̀dà tape tennis àpọ̀ tá à ń gbà ní gbogbo aago 5 àgbà fáadà aago 6 sókè ló tún ṣe tí àwọn kan kó lọ.
Ẹ jẹ́ aṣọ tó dáa kò bá mu.
Kò tún bá a mú.
Kọ́dà àwọn tí máa lọ jọ́ọ̀kì tí wọ́n máa ń sáré tẹ́lẹ̀ ó ní gbogbo nǹkan lásìkò.
Ó lásìkò.
Àwẹ̀ gan-an fún rẹ̀ tẹ́lẹ̀ òun náà ní sẹ́tẹ́sẹ́ lára rẹ̀.
Òun náà exercise ni,
Rìádọ̀ ni wọ́n wulẹ̀ lọ́ wó. Ọ wá múra fún ìbádà yìí, wọ́n wá gbé kalẹ̀ bó ní ṣe lọ́sàn-án, èwo ní ṣe lóru. Ẹlòmíín bẹ́ẹ̀ nú àwọn tọ́lọ̀ wá kẹ́ inú tẹ̀ sọ kọjá. Ah, iye ó ti ní iye tí wọ́n yà kalẹ̀ fún Ramadan.
Ọlọmọsà kí àwọn náà.
Àmín.
Dákun.
Ó ti yé yóò sì ná tán, bí ọ̀ ná tán kò ní filẹ̀. Ó ti iye báyìí mo ṣírò fún ẹ wá wo Ọlọ́run anagba Muhammad Ọlọ́run ọba máa sọ pé gbogbo ẹ̀yin tọrẹtọrẹ èyí fi hàn yín pé èmi ni ana ajiwọ́dẹ̀lẹ̀ ajiwọ́dì, èmi tọrẹ ju gbogbo ẹni tí mo tọrẹ lọ.
Sallallahu alayhi wa sallam. Èmi lọ́ba àwọn tí tọrẹ.
Tọ ọ̀dà àjọ kò sí inú bí wọ́n ló lè tọrẹ ni, bí wọ́n bá ti ń kó fáwọn ẹrú mi ẹ̀yìn máa wá kó fún wọn náà, ò ní mọ iye tó ní mọ́.
La ilaha illallah.
Ẹ gbé nǹkan ńlá lẹ́bùn àwọn èèyàn.
Ẹ ṣàánú.
Ẹ ṣàánú àwọn èèyàn. Irú ètò yìí nìsín, ó gbé àwọn ẹ̀bùn rìn tì kárí kí wọ́n máa jẹ amáka. Èmi ẹ jẹ amáka irú ètò bẹ́ẹ̀.
Àfà tọ́ba ṣe pé Tọ́ba ṣe pé kólà àti ń ṣe irú ètò tá à ń ṣe lọ́wọ́ yìí.
Wọ́n máa jẹun múra. Ah, wọ́n sì ti bẹ̀rẹ̀.
La ilaha Ha.
Ẹ̀yin tẹ́ ẹ sì wà nùlù wa ní Kwara ilẹ̀ yìí náà ní.
Ẹ dákun, ẹ jẹ́ wọn máa fà wá náà ṣe fáàrí.
Ó gbé mọ́tò ńlá kan
Ẹ kó ẹ̀bùn wá, ẹ kó wá káwọn pálá yìí kínní, ọ̀nàrẹ́bù kínní, mínísítà kínní, sínétọ̀ kínní, àwọn ká fún ọ ní mọ́kà ẹ̀yọ̀ kan yìí.
Àwọn ọmọ tó wà Al-Kùránì. Kí Al-Kùránì gbé fún wọn.
Ẹ dákun.
Ẹ gbélé kalẹ̀, ẹ gbé ilẹ̀ kalẹ̀.
Ẹ tọrẹ, ẹ dákun, ẹ tọrẹ.
Ẹ gbé àwọn ilẹ̀ kalẹ̀, kálukọ́ máa fi tọrẹ.
Tẹlifíṣàn.
Tẹlifíṣàn ńláńlá, gbogbo àwọn ẹgbẹ́ gbé kalẹ̀.
Ah, la ilaha illa ọ̀kadà yìí, sẹ́nitọ́ kínní ló ní ká fún ọ béèrè ńgbà tó bá máa fi ṣiṣẹ́ márúwá yìí.
Wọ́n ní 100 ẹ̀ ló sì kó kalẹ̀.
Wọ́n ní 100 ẹ̀ ló sì kó kalẹ̀.
Ṣe é pé Àmọ́ pọ́ọ̀sì yín, ẹ̀yin lè mọ tẹ́ ẹ ní.
Ẹ̀bùn níbà.
Ọlọ́run retí kẹ́ ẹ fi ṣe tòun.
Ẹ fi ṣètò, ẹ dákun.
Tẹ́ ẹ bá fi ṣe, Ọlọ́run yóò ṣàánú ẹ̀yin náà.
Ah.
Ẹ dákun, à ń retí àwọn ọrẹ ẹ̀bùn ẹ̀bùn tá a máa fáwọn èèyàn lórí ìjókòó yìí.
Àwọn èèyàn sì nídìí oúnjẹ.
Ẹ dákun, oúnjẹ gan àwọn èèyàn nídìí ẹ̀.
Ẹ jẹ́ mọ̀ pé
Kọ́dà bó ti pèsè mú márùn lóní ráìsì mẹ́rin lèmi ní ẹ kó wá.
Ẹ̀bùn kan bẹ tẹ̀.
Ẹ̀yin náà máa gbọ́ tá a máa fáwọn èèyàn tí wọ́n máa fi sínú tí wọ́n máa jẹ.
Ẹ̀bùn kan bẹ tẹ̀ ní fọkàn sí tí mo fẹ́ wí.
Kẹ́ni?
Tó yẹ pé tí wọ́n bá sì wọ́n bá jẹ irú ẹ̀bùn nínú yóò tún wá ṣàdúrà fẹ́ ni ó ṣe.
Kẹ́ni?
Ìyẹn á kó káàṣì kalẹ̀.
Ah,
10,000 cash.
Pé sẹ́nitọ́ kìíní ní àfọ̀n ní 10,000 cash.
5,000. 5,000.
Honourable kìíní ní àfọ̀n ní 5,000 kìíní. Alájì kìíní ní àfọ̀n ní five thousand kìíní.
Ẹlòmíì lówó báńkì tẹ́lẹ̀ kò rí gbà.
Kọ́sọ̀.
Nígbà tí ẹ̀ ń lọ rẹ̀ ran ₦500 tó ní àtàṣe transfer.
Afẹ́ ọ̀sán taba béèrè béèrè yẹn taba nítọ̀ alájì wa lápèjúwe, alájì wa Saliu Mustapha oríkà fún ọ ní 25,000 fún béèrè mi. Àní tí láàrin ìṣẹ́jú 2 Ó ti dé.
Yóò ti dé. Sẹ́ni ẹ̀ wá ń kólé lọ́wọ́ bùkátà ti bí yá.
Allahu Akbar.
Ó fi ìtẹ̀lé tọ́lọ́run.
Allahu Akbar.
Àwọn ìbáàdà kó láti mọ lórí ọba lọ gbọ́ wá sí kó láti mọ lọ
Pé ìbéèrè tó gba wo gọ́fúnà wa Abdulrahman Abdulrazak oníkà fún ọmọ ká.
Náà ní ẹ̀sìn ẹ̀ka ẹ̀sùn.
Ẹ̀ka ẹ̀sọ́ ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ wọn, ẹ wí fún wọn pé wọ́n kẹ́bùn wá fẹ́ fáwọn èèyàn.
Àwọn àfa lọ síbi.
Diamond 88.7 la wà yìí.
Àwọn àfa àpéjọ lágbàáyé, wọ́n níbò ní ìdẹ̀kùn ṣe máa kárí wọ́n láwọn tó ní wọ́n bá ti fọ́n sínú ìlú, wọ́n ní kálukú kálukú ní wọlé kankan mọ́.
Tó àfẹ́ Ọlọ́mọṣà síbẹ̀ fún wa ìyá lè ṣe.
kálukú wà dùn.
Àmín.
Ìkẹ́ àtọ́lá tó gbé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Kọ̀lọ́bá Abdulrahim o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé o.
Ọlọ́ba kẹ́ bàbá wa.
Àti rántí wọn bí Ramadan bá ti ń bọ̀ wá, wọ́n wà sí àgbáyé wọn ráyè mọ́. Ìlà bí ti ń ṣàdúrà ní ọmọ wò tíra yóò mọ wò yìí láti máa lọ gbọ́ tuntun kò sí ń bẹ̀ mọ́. Bá kẹ́ wọn, bá kẹ́ wọn, bá ṣàánú wọn.
Oníwàsí àfáà.
Salatu Rabbi wa salamu. Salatu Rabbi wa salamu. Ala abina Alaji àgbà.
Ńgbà wọn fi ń bẹ láyé, ìjọ táwọn ẹ̀ bá bẹ̀rẹ̀ náà ni wọ́n bẹ̀rẹ̀ tàbí.
Ẹ bá wa wí.
Wọ́n bẹ̀rẹ̀ lónìí.
Wasalamu.
Ikú òjò wọn.
Ala abina Alaji àgbà. Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Kéwú Sátánì ni kò ní túmọ̀ mí. Ẹni kéwú tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.